Nílẹ̀ Yorùbá, ayọ̀ abara tíntín ni ariwo tí àwọn ènìyàn máa ń ké nígbà tí ọmọ tuntun bá dé. Wọ́n á tún máa kí ìdílé tó bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun pé a kú ọwọ́ lómi. Èyí ni ìkíni tó ń jáde láti ọ̀dọ̀ àwọn ènìyàn sí ìdílé ẹni tó jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré ni Ibrahim Chatta, lẹ́ni tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí ọmọbìnrin tuntun jòjòló.
Bàbá wa Ibrahim Chatta, mo kí ẹ púpọ̀, kú oríire náà.
Níbi ìkómọ ọmọ tuntun náà ni ẹni tí ń ṣe oníwàásí àgbáyé ni Sheikh Muideen Ajani Bello ti rọ́ wáàsí.
Àbípọ̀ ọmọ kìí sábà sí yárí ń bẹ̀. Ọ̀pọ̀ ọmọ gbogbo tó ọba àti tó tọrọ bí àti tó tọrọ lọ́lọ́run ó fún ọ. Ọlọ́run ó jẹ́ kọ́ ọmọ náà ní àlùbáríkà.
Gbogbo ìgbésí ayé mi lẹ́yìn Ọlọ́run, Rasulullah sallallahu alaihi wasallam, àwọn òbí méjèèjì tó bí mi, ẹnìkan kò tóbi wájú mi ju ẹ̀yìn lọ. Wallahi alazim, àwọn àfa Ọlọ́run.
Tí ọba orin King Dr. Saheed Akorede Òṣùpá sì kán ìlù sí àwọn ènìyàn ní ìbàdí, tí wọ́n sì tún fi ẹsẹ̀ rajó nínú ayọ̀ ọmọ tuntun tí Ọlọ́run fi jíǹkí ìdílé Ibrahim Chatta. Ọmọ tuntun jòjòló, wàá gbó, wàá tọ́, wàá pẹ́, wàá ṣohun rere láyé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. صدق الله العظيم.
Allahu Akbar.
Ibrahim Chatta, dìde. Amọ̀bẹ́ dúpẹ́ fọlọ́run o.
الحمد لله.
Àwọn abẹ́ dúpẹ́ fọlọ́run o.
الحمد لله.
Nǹkan méjì kan wà tọ́lọ́run ṣe fún ẹ tó lágbára. Ibrahim Chatta, Olúwa ṣe é ní onítìjú èèyàn, ó ní ìtìjú púpọ̀. Gbogbo àwọn tó ń ṣe fíìmù, gbogbo wọn, gbogbo yín náà sáà lábá ṣe, gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín lábá ṣe, ọ̀pọ̀lọpọ̀ yín lábá ṣe. Amúnigbéraga láàrin yín, àmàṣà láàrin yín, àmẹ́ntí olójútì láàrin yín. Bọ́lọ̀ ń ṣe ṣayé nu o, ńbẹnu aláàfáà náà o, aṣa ńbẹnu àfáà o, ẹ̀ tí olójútì wà nù wá o. Ẹlòmíì àti máa gbéra rẹ̀ ní tí ò tó. Àmọ́ Ibrahim Chatta jẹ́ ọmọlúwàbí èèyàn, ó sì ní ìwà, ó ní ìwà. Nǹkan tó wá fà á tí Ọlọ́run fi ní kálùbáríkà ẹ̀ parí tó fi ní agbára ni wípé kò fi ẹ̀sìn ara rẹ̀ pamọ́. Ọlọ́run wá ṣe lálùbáríkà, kò sí aspect bí tó bá gbé sínú fíìmù láyé tí ò mọ̀ pa ẹ̀. Bó jà lẹ́nu fíìmù yóò jà dáadáa táyọ̀ á ò lè lélẹ́yìí. Bó ṣe ológun nínú fíìmù wọ́n á babaláwo rèé. Bó tún wá ṣe kánú fíìmù kìí lànà. Bí ó bá tún wá ṣe àfáà náà balò, bí ó bá tún wá ṣe àfáà náà nù fíìmù, gbogbo ẹ̀ lọ́lọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run fún. Akramakumullah, inna mawahiba Rahman la mukhtalif, al-kullu yastagni bi mawhibatihi. Ẹ̀bùn tọ́lọ̀ fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú àwọn tó ń ṣe fíìmù, ẹlòmíì wà wà láì tàláì kò lè ṣe pààtì míì láyé tó jàjẹ́ lọ. Bẹ́ẹ̀ ni ó ṣe rere kó ṣe dáadáa nínú fíìmù, yóò padà sọ di dìkà náà. Gbogbo ẹ̀ lọ́lọ́run wá fún àfáà yìí.
Ọlọ́run o, Ọlọ́run wá fún ẹ níwà. Ọlọ́run ò sì fowó ròyìn ànábì.
إن شاء الله.
Kò fi ìmọ̀ ròyìn ànábì, ìwà lọ́lọ́run fi ròyìn ànábì.
إن شاء الله.
Wa innaka la'ala
خلق عظيم.
Ọba tó wá dá ẹ dáadáa báyìí, ọjọ́ ìní ọjọ́ ayọ̀ rẹ ni, kò ní dọjọ́ ẹkún mẹ́ lọ́wọ́.
آمين.
Ọjọ́ ìní ọjọ́ ayọ̀ rẹ ni, kò ní dọjọ́ ẹkún mẹ́ lọ́wọ́.
آمين.
Ọlá anabuwa Muhammad wájú Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ó ṣẹ̀ṣẹ̀ máa bímọ. Àmì eléyìí tún ní àmì. Abóníwàsí àgbáyé rẹ̀ ń jókòó yìí. Àbáwọléwàsí àgbáyé rẹ̀ ń jókòó yìí. Tẹ́ẹ̀dá wọ opportunity àti gẹ́ẹ̀tì wọn láyé. Tí wọ́n yí dẹ́ sábà lò èdè súná. Àwọn wá àkókò oríire o. Wàláì ló kí ẹ kú oríire o. Oríire náà Ọlọ́run ní jó bàjẹ́ láéláé.
آمين.
Wala hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Tó in absentia akisa ibi òṣùpá tóró ní ó kọ ọ̀rọ̀ mọ̀tẹ̀tẹ̀ láwọn agbọ̀rọ̀ kí òun náà kalẹ̀. Alhamdulillah. Tó ṣáta súnmọ́wájú kàmí bí àti kọ̀lé láti gálàbà tí bí àtàn kẹfì àtàn bí Allahumma sọ dídé dídé owó lánàá kó mú wà ní owó ọpẹ́, owó ọpẹ́.
بإذن الله.
Kódà yẹn pé bí oníwojú bàbá tí ìdí béèrè owó ẹni bí ẹgbẹ́ ni mo kọjú sí bàbá wa fún wa ní 100,000 owó ọpẹ́, fún wa ní 100 owó ọpẹ́. Alimisikinu kẹ ìyẹn bẹ lẹ́kọ̀ọ́ ẹgbọ́n lọ tóbi dáadáa.
الله أكبر.
Bàbá wo eléyìí 50,000 eléyìí.
50.
Kò pé ó lé inú tí mo mọ̀ jù láyé akara wọn lẹ́yìn kí mo mọ Ọlọ́run mo mọ owó, lẹ́yìn kí mo mọ Ọlọ́run mo mọ owó. ₦50,000 Láti ọ̀dọ̀ bàbá ọlọ́mọ wa dúró báyìí ha ah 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 ah.
الله أكبر.
Bẹ́ẹ̀ ni bàbá Ọlọ́run jáwa náà ká dàgbà ká tó yìí, káwa náà lè máa ṣe báyìí. Bàbá ṣàánú wa. Bàbá ní 5,000 àwọn fi support ẹ̀.
الله أكبر.
Ẹgbẹ́ ọmọ tó jáde lára rẹ̀ wọ́n ní ṣerú ẹgbẹ́.
على العباد كثيرة.
Ògo ògo ni wọ́n jẹ́ fẹ́ bí ẹ ojú o jẹ́ ògo fáwọn ẹbí ẹ, ilé ìyá ńlẹ̀ bàbá. Olúwa fa ẹ̀yọ kó jókòó. Gbogbo ọmọ tó jáde lára rẹ̀ wọ́n ní ṣerú ẹgbẹ́ wọn.
وأجلهن نجابة الأولاد.
Tẹ́wọ́ rẹ méjèèjì, tẹ́wọ́ rẹ méjèèjì.
أحرسك الله.
Nǹkan mẹ́rin ò ní tán sí ọ, nǹkan mẹ́rin Ibrahim Chatta kò ní tán sí ẹ láyé.
من أشياء أربعة سقم.
Ibrahim, àìsàn tí ó gbé ẹ, àìsàn tí ó mú ẹ táyé ò fi wá máa gbé ẹ sórí social media, ẹja dáwó fún un. Ibrahim Chatta là ń gbowó fún un, a fẹ́ gbé ẹ, ọ náà ṣe dáadáa, ẹja wo fíìmù rẹ tó ti ṣe, ó ti ṣe fíìmù kan, ẹja kọ ẹja dáwó fún un. Ẹ wo tàwọn ọmọ rẹ mọ́ lára, ẹ wo tẹbí rẹ mọ́ lára. Àìsàn tí ó bá ẹ táyé ò máa gbé ẹ káàkiri tá a máa fi tọrọ owó fún ẹ kò ní tọ́ sí ẹ láéláé.
وموت.
Wà mọ́tì Ibrahim Chatta, ikú òjijì ò mọ̀ ní bá ẹ o. Ikú òjijì tí ẹ jẹ́ kó lógo kó jẹ ògo rẹ̀ dálẹ́, Ọlọ́run ní jẹ́ kó tọ́ sí ẹ láéláé.
وخسران.
Kùsìránì Ibrahim Chatta, òfò ní jẹ́ bẹ́ẹ̀, ò ní ṣòfò ọmọ.
خسران.
Ò ní ṣòfò àlàáfíà.
خسران.
Ò ní ṣòfò ìyàwó.
خسران.
Ìwọ bàbá fúnra ara rẹ, ò wá ní ṣòfò ara rẹ.
وخسران ومن فشل سكم وموت وخسران ومن فشل.
Alifashal, kí ni jẹ́ fashal? Stroke ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní coronavirus. Ẹ̀rù ń bà mí gbangba tí mo fẹ́ microphone dání pé Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀. Ọmọ ya stroke ni. Olúwa o, wọlé agbára ẹ̀, wọlé ògùn ẹ̀, etí ń jẹ́ stroke ni pé ó etí ó ba ẹ tó jókòó nulẹ̀ tó wàá máa béèrè pé kí ni wọ́n ṣe ń ta. Ọlọ́run kò ti ṣe bẹ́ẹ̀ fáwọn kan tí wọ́n níràwọ̀ bíi tiẹ̀. Wọn kú. Ayé ń wo fíìmù wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. La ilaha illallah. Basit àpọ́nlé wọn kú. Àmógo wọn ti kú síwájú wọn.
Ògo rẹ̀ ò ní kú síwájú rẹ̀.
ساكم وموت وخسران ومن فشل.
Àmín.
ساكم وموت وخسران ومن فشل.
Wà mí fàṣà. Gbogbo ẹ tó bá ma Suratu Quraish lílá fi ní jẹ́ bẹ́ẹ̀, ẹ bá náwó rẹ̀ sí Ibrahim Chatta. Gbogbo tí ń jẹ́ran àgbákò tí ń bá ẹ̀dá tẹ́dá fi tọrọ pé ẹ̀dá kan, ẹ jẹ́ kí n kú, ẹ jẹ́ máa lọ sọ́run, ọlọ́mọdé ó tọ́ sí ẹ o.
آمين. بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir rahim.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم.
Lilafi Quraish ilafihim rihlata shita'i was-sayf falyabudu.
Ikú kì í pa kiri o, àrùn kì í ṣe kínú. Àwọn méjèèjì wọn pàdé lẹ́sẹ̀ kan òjòjì kí lè gbadé lọ́wọ́ ajá kí là ń bẹ̀ wọ àkílà òde òjìnà kan wọ́n bá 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 mi tukọ̀ dísàlẹ̀ kòkó olókìkí òru ní jẹ́bẹ̀.
Ẹ jẹ́ fi ohun alápẹ̀rẹ̀ kí bàbá náà. Dókítà ọ̀ràwọ̀ wọ́n gbọ́dọ̀ kú ikú kíkú kan bí kò ṣe kó yè nítorí ẹ̀mí rẹ̀ kọ́ àwọn tẹ́jọ́ ti múlẹ̀ wọ́n ti gbé múlẹ̀ rọrùn. Ajá ní bá wọn lọ sóde ìwárọ̀ ajá òmò wọn wọn gbájáde àgùntàn ní bá wọn lọ àgùntàn òmò wọn ajá nìkan ló mọ̀ wọ́n ní mo kí yín gbogbogbò. Ẹ jẹ́ kí n fi ohun sídìí jọ kí yín.
Jesus is my father, he will never, never fail me. I'm a father that will never, never fail me. Jesus is my father, he will never.
Ẹ jẹ́ n fi ohun bàbá mi Chata kí sáré kí yín. Ọ̀kẹ́rẹ́ o Chata, òun náà ni ọjí ń ṣe mímọ́. Sọgbọ́dà yóò nílò fún ọjọ́. Ẹgbẹ́ lọ sóhùn. Bàbá, ẹ jẹ́ n fi ohun ìyá tó lè tura kí n sì rí.
Tá a bá ti rí ìyá rẹ̀ kọ́ bọ́ bá ti gbẹ́yìn náà béèrè rẹ̀ ó dàbọ̀.
Ẹ̀yà ní sallallahu alaihi wasallam.
Allahu alayhi wa sallam.
Yẹ kí bàbá Allah owó yìí kí wọ́n kàn wọ́ wallahi alazim. Bó o ti ṣe yìí, wọ́n tún wá ń wọ̀ pé ṣé èèyàn kan náà ní í ṣe gbogbo eléyìí. Àwọn àgbàlagbà wọ́n ní rìn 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 kìí ṣe rìn ẹgbẹ̀rún ọdún.
Pàápàá kíyàn lọ Sókótó.
Ìrìn ànífẹsẹ̀ sí kìí ṣe 100 máìlì.
Wallahi.
Nígbà tí wọ́n náà jí láàárọ̀ ìtọ́ bá ló kàrú àgbákò oríire yìí, ó jiyàn.
Máa bẹ́ẹ̀ ni o.
Oríire tó fẹ́ gbà lónìí, ó ju ọṣẹ tí yẹn wẹ̀ lérí odó lọ.
Wallahi alazim.
Torí pé àwọn eléyìí olúgbòhùn Ọlọ́run ni wọ́n tá bá ti wí, tá bá ti wí, tá bá ti wí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Insha Allah.
Ó wá ibi òkú ọmọ ọ̀gá rẹ̀ ṣe ríire lónìí.
Tó.
Ẹ bá ń tún wájú bàbá wa yẹn ṣe bí ẹ ṣe rí òdùn mọ́ mi. Wọ́n síwájú bàbá Allahu Muhi sáà tẹ́wọ́. Tá bá ti fọwọ́ kàn ọ́, owó de sóríire.
Àmín. Àmín. Amina.
Abẹ́ ẹ̀rọ lọ́wọ́, Ọlásùnkànmí ni ó kọ rẹ̀.
Àmín. Insha Allah.
A ní sún, ó ti wá dé báyìí kò sún mọ́.
Wallahi.
Oríire òun ti wọlé sí yó lára báyìí nísìn.
Àmín.
Wáàsí kan ló jẹ́ fún wọn náà tó bá ti lóyè àsọ́gà ẹ̀.
Tó.
Níjọ́ tí wọn náà wọ́n rìn débi eríire rẹ̀ ò ní mọ̀ ọ́n.
Insha Allah.
Ní tó jẹ́ lónìí ni pé dáadáa tó ń ṣe sí Ají Ṣátà máa gbé lọ. Máa wẹ̀ lọ́sẹ̀ kan.
Tó.
Tó gbọ́.
Bọ́lá bá sì kára oṣù kan náà tẹ́ lọ́wọ́ ẹ̀.
Àbọ̀ para. Sì sọ́yà tó pọ̀ lọ́wọ́ kó máa ká tó kó mi ká máa já àlùbáríkà. Àwọn yẹn máa já àlùbáríkà gbà o.
Tó.
Kò jù báwọn lọ.
Akramakumullah.
بهاكك يا هامان برحمتي التي أحاطت فكن لي يا رحيم مجملا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ọlọ́run bá kí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fọ́lọ́run,
Alhamdulillah.
ọba oníṣẹ́ ìyanu, ọba oníṣẹ́ àrà.
Allah.
Àwọn bàbá wa wọ́n ní àwọn lárúbá ń pe ewé kan ní wárakù túùtì.
Eight, two.
Wárakù túùtì. Ewé yìí tí zọ́bíyù bá jẹ́ ìgalà tó bá jẹ́, tí wọ́n bá la inú rẹ̀ tàbí bá yàgbẹ́, tí wọ́n bá fún ìgbẹ́ rẹ̀, Lọ́fíńdà àlùmísìkì ni ó jáde ńbẹ̀.
Allahu akbar.
Sákàtì rẹ̀, bọ́tọ̀ rẹ̀, òun ni yóò di tùràrí àlùmísìkì.
Allah.
Ewé yìí náà, òun náà ni náhálù jẹ kòkòrò oyin tó ń bá jẹ ìgbẹ́ tí ó mọ̀ yà, òun náà lóyin tá ńlá.
Allah.
Tọ́lọ́ ń sọ pé fíhì shifa'un linnas.
Allah.
Ewé yìí náà, ilẹ̀ ẹranko mi ò wà jẹ tí ó yàgbẹ́ tí ó mọ̀ ọ̀rùn. Ọba tó ní àṣẹ rẹ̀ tó fi ń darí ayé àtọ̀run.
Allah.
Tó wá jẹ́ pé déédéé irú tó ń ṣe fún wa nìyí, torí pé tó bá wù ní máa ṣe. Ṣùgbọ́n èyí tó ṣe fún wa ni pé tẹ́yìn bá wọra rẹ̀, tó bá bára rẹ̀ níbi tí Ọlọ́run ṣe tó jẹ́ pé èyí tó dùn mọ́ ló bá lọ́dọ̀ ara rẹ̀, kó mọ̀ pé kì í sọgbọ́n àánú Ọlọ́run ni.
Allah.
Torí ilé adúpẹ́ fún Ọlọ́run ọba tó fi ìdùnnú ẹ̀ kó wa jọ lẹ́nìí.
Alhamdulillah.
Ọlọ́run mọ́sá ìgbà ọpẹ́ wa.
Àmín.
Alamutara ṣáwọ́ta zàbá.
ألم ترى شامة زبا كيف أتى على قوام رجال في صناديق.
Bàbá wa ló jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Ọlá nàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àpadà sí ìgbà tí ọ̀dà ò ní báyìí.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. So, akíyọ́ bàbá ọlọ́mọ. Bàbá wa àgbà. Àfọwọ́kọ wọn àfi kí gbogbo kí bàbá ọlọ́mọ. Bàbá ọlọ́mọ sẹ́rí ẹ má bínú àyè bàbá kò sí tí mo fẹ́ ṣe jù bá náà lọ. Ẹ tí bá ń ṣe dáadáa. Bàbá ọlọ́mọ Ibrahim, ẹ bá ń tó sàlékún àdúrà. Kọ́lọ́ mọ́ pa gbogbo wa lọ́wọ́.
Àmín.
Àwọn ọmọ kéwú yóò ti dé lásìkò gbálẹ̀ tí wọ́n pọ̀ dáadáa. Ajálásí wọn ní.
Mansuru nù.
Wá dúró dọ̀gá rẹ̀ ajálásí nù.
Òun ní máa ní kíbílà mi.
Bá a bá ti wo pósítà báyìí tí bá ti rí wọn tá a bá ti ráfà yìí bẹ́ẹ̀ ló wò.
Fún mu wọn sí
Ẹlòmí wọn lè lájálásí mi láyé ajálásí wọn ni.
Ajá náà sì tó máa ní kíbílà mi.
Ayọ̀mọ̀ tó jà fà lọ nù.
Àbá rẹ̀ ó kọjú dábàá ó kọjú dábàá.
Ájíwọ̀ òkúnnù. Àwọn yẹn ti ṣe rere wájú bàbá púpọ̀ kẹ́ tó dé. Àmọ́ dídé tí yín náà a gbọ́dọ̀ májà yín náà ṣe àlùbáríkà níwájú wọn. Àmọ́ yóò jẹ́ èyí tí bàbá bá gbé okùn ọmọ jáde tán. Àmọ́ kankan mo fẹ́ jẹ́ ẹja ilé ẹ̀ lọ́dọ̀ bàbá. Ẹ kàn lọ kí bàbá tí bàbá bá fi lè náwó sí yín Yàsín. Allahu akbar.
Allahu akbar.
Táyé òfin ní jáyé mọ́, ayé ò ní kọ ọkùnrin. Ẹ lọ sí bàbá kan.
Ọlọ́jà ni pé.
A ajálẹ́sìn mi alùkọ́sìn mi, òun náà ló ń kí bàbá. Ọmọ wa. Wa ò ní sanwó bàbá gbogbo rẹ̀.
Láti lè mẹ́rin bá yín tán ó.
Àbáwa ọlọ́rẹ̀.
إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا
صلى الله عليه وسلم
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم.
الله عليه وسلم. صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
وعلى آله وصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Adúpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ a dúpẹ́ dáadáa. Ẹ jẹ́ a dáadé lẹ̀ dáadáa. Wíwá tí a wá síbí lẹ́nìí, a wá nítorí ìránṣẹ́ ìdùnnú tọ́lọ́run rán sí wa.
Gbogbo bóore ṣe pọ̀ tó láyé, oore kan ò ní ju èyí tí a jókòó tì í lọ. Ibi ọmọ lóore mọ.
Ibi oore ma ní tọ́mọ.
Ó sì wọ́rọ̀ ló ṣe bẹ́ẹ̀. Àwọn kan pọ̀ jù wá lọ lóǹkà lénìí tọ́lọ́run kó wọn jọ báyìí tó yẹ pé lórí ìbànújẹ́ ló kó wọn jọ lé. Ń bọ̀ wá kó àwa jọ nítorí ibi tó oore mọ láyé, àfi ká dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Àròyé àwọn àfáà pọ̀. Ibá níbi oore mọ́ la wá jókòó tì. Ẹ́ jẹ́ á dúpẹ́ ká máa lọ lé. A nídìí gbogbo àròyé à ń tún ṣe. Ibi oore mọ́ náà nìyí kí gbogbo wa ká wá fi tọrọ níwájú Ọlọ́run pé oore yìí, ọmọ ṣerú ẹ̀fẹ́ mi náà. Ẹni ó ṣe fún yìí nínú ìdùnnú ló wà lónìí. Ọba tí ò fi tèmi bà mí nú jẹ́, má fi léyìí bò òun náà nú jẹ́.
تلك آثارنا تدل علينا.
Masha Allah.
فانصروا بعدنا إلى الآثار.
Ibi oore mọ́ náà la jókòó sí. Àwọn kan wà, wọ́n máa ń ṣe program of a week. Wọ́n á sì máa ṣe program a month. Àwọn kan pàápàá wọ́n ń ṣe program of a year. Wọ́n á ní ibi program àwọn ọmọ ní tó bá wọ Ọlọ́run wá kù tí ó ṣe. Program pé wọ́n délé ọlọ́mọ lénìí.
Kò sí nínú ètò.
Kódà bí ẹ bá bá mi sọ, wọ́n dá ohun tó ń lóhùn pé Ọlọ́run jẹ́ wà lára ni o. Ṣùgbọ́n tó gbé mi débí lénìí, ó ní pé inna sa'yakum.
Làṣàtà. Ibrahim Ṣàtà náà sì láwá bá.
Mo máa ń gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe látàárọ̀, wàláhì inú mi ń dùn. Torí mo máa ń, kódà mo sọ níbi mítìn tí mo lọ pàápàá. Mo ní ẹ̀yin àfáà lẹ jókòó yìí, ẹ̀yin èé dá wàásí lẹ̀ kẹ́ pé wọ́n á gbọ́ wàásí, àbí ẹ máa pariwo tèmi pé máa ṣe wàásí. Ẹ̀yin náà dá wàásí lẹ̀ jẹ́ mi náà gbọ́. Èmi náà fẹ́ gbọ́ wàásí.
تلك آثارنا تدل علينا.
Masha Allah.
فانصروا بعدنا إلى الآثار.
Masha Allah.
فانصروا بعدنا إلى الآثار.
Ibi tí mo ti pàdé gbogbo ẹ̀yin àfáà lónìí yìí, ibi oríire ni. Ọlọ́run jẹ́ oríire náà kalẹ̀ fún wa o.
Amina.
Inú mi dùn fún gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe látàárọ̀. Àfáà wa Aláwìyé, wọ́n ti gbókọ ọmọ jáde tẹ́lẹ̀ láàárọ̀. Ká jókòó ká wá yọ̀, òun la bá wá síbí. Èmi sì ti mú ọ̀rọ̀ kúrò ní pé wọ́n débí lénìí.
Kódà ti sọ fálájì bá àwa mọ́.
Bàbá ọlọ́mọ fúnra ẹ̀ sọ pé bàbá kẹ́ wá nínú wọn ó fi dùn gan-an. Ah, mo ní tẹ́wọ́ bí ọ wà. Ó wá tẹ́wọ́, mo wá ṣe àdúrà bí 30 ṣẹ́jú kó lè bá tẹ́ lọ́rùn. Àti kò tẹ́ lọ́rùn. Àṣé kí n sáwà yìí náà ni. Nígbà mo tún wá rí tí àpọ́nlé tún wá jíṣẹ́ rẹ̀, mo ní àà, ibà àti jọ sọ̀rọ̀, mo sì ti ṣàdúrà fún un. Mo ti dáhùn, mo ní bí wọ́n bá ń sọ ọkọ wọn lọ́wọ́, pè mí kí n ṣàdúrà lórí fóònù kí gbogbo èèyàn mọ̀ pé n ò sí ń bẹ̀ ń ní tara ni, mo wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀mí.
Wọ́n pè yín. Àsẹ́yìn lẹ́gbọ̀ọ́ ọkọ̀ ọmọ jáde.
Nígbà mo wá, tí mo wá, tó wá di pé mo rí pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ mú nǹkan mi dání. Àpọ́nlé sì nìyí, ọ̀rọ̀ ẹnu ẹ̀.
Mo wá bẹ̀rù ẹ̀rù ọ̀rọ̀ ẹ̀rù ẹnu rẹ̀ mọ́ bẹ̀rù o. Ẹnu rẹ̀ mọ́ bẹ̀rù o.
Mo jẹ́ pé àwọn náà ń kì fún wa nígbà nílò wọn.
Mo mọ̀ pé Ó ń sọ fún mi pé "Ah, bàbá kẹ́ ẹ lọ bẹ̀ lọ́dà o. Ṣé ẹ mọ̀ pé nígbà tí mò ń ṣe Prógrámù mi.
Prógrámù mi. Wọ́n fi gbogbo náà sílẹ̀.
Ṣé ẹ mọ̀ pé òun náà wá? Mo lé mi lọ́wọ́ bá ṣe yìí àbí wọ́n lọ́wọ́ bá ṣe?
Àwọn méjèèjì ni.
Ah, bàbá torí ti ilé wá fa torí tí ní ẹ̀gbọ́n Ibrahim Chatta ẹ̀gbọ́n ọmọdọ́dọ́ rẹ̀ fa tọ̀ èmi náà wá fi sẹ́mi pé bọ́lọ̀ ń bá kádàrá.
Tí bàbá ò bá fi wá, wọ́n já ráǹkì mi.
Ibi tí ara ń tọ́ sọ nìyẹn gbogbo fi mọ bẹ̀rù ọ̀rọ̀ ẹnu rẹ̀. Ó bẹ́ẹ̀ bá ti lọ ẹ̀já ráǹkì mi o. Ráǹkì rẹ̀ bò wò àbí mọ ẹ jẹ́ ìwọ ni a ní abímọ fún mi.
Ẹ̀yin náà wọ́n kò mọ́ mi náà.
Ráǹkì àpẹẹrẹ ò ní fẹ́ pè mí léèyàn rẹ̀ máa pé gbogbo ọjọ́ máa yín mọ̀ wá lè fà yín débi tí wọ́n ti fẹ́ kó ma.
تلك آثارنا تدل علينا.
Masha Allah.
فانظروا بعدنا إلى الآثار.
Allah.
فانظروا بعدنا إلى الآثار.
Ọlọ́run wọlá Nábì wa Muhammad. Lillahi mulku samawati wal ard.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lillahi mulku samawati wal ard.
لله ملك السماوات والأرض. يخلق ما يشاء، يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء ذكورا أو يزوجهم ذكرانا وإناثا ويجعل ما يشاء عقيما إنه عليم قدير. لله ملك السماوات والأرض.
Gbogbo tó sopọ̀ mọ́ ìjókòó yìí, ayé ẹyọ kan náà. Ọlọ́run lọ́lá sánmà tilẹ̀.
لله ملك السماوات والأرض.
Àní ọlá àti sánmà àti tilẹ̀. Lillah. Ọlọ́run ló ní. Nígbà tó wá ní ọlá sánmà àti tilẹ̀, ó wá ní yakhluqu ma yasha.
يخلق ما يشاء.
Ó ní bó ṣe wù mí, gbogbo tó wù mí ni mò ń dá o.
يخلق ما يشاء.
Ọdọ́kùnrin ó dóbìnrin.
يخلق ما يشاء.
Ó dé èèyàn, ó dálì jànú.
يخلق ما يشاء.
Ó sì ṣiṣẹ́ wù ú ló dá gbogbo ẹ̀.
يخلق ما يشاء.
Ọlọ́run wá dá Ibrahim Chatta ọ̀dàdà. Yakhluqu ma yasha.
يخلق ما يشاء.
Ìṣẹ̀dá rẹ̀ dá.
يخلق ما يشاء.
Torí pé ní tí mo kọ́kọ́ kódà lórí kíní fíìmù, èmi ẹwọ́ fíìmù, ṣùgbọ́n àwọn ọmọ mi a máa dá mi jókòó ń jọ mi. A ní bàbá kíní kan ṣe pàtàkì púpọ̀, ṣe rí kíní fíìmù tí ń lọ yìí? Kíní wọ́n fúnra wọn wọ́n fi sí o. Ṣé wá rí kíní fíìmù tí ń lọ, mo fẹ́ kẹ́ ẹ wo bì kan ń bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ sá wo bì kan ń bẹ̀. Yakhluqu ma yasha.
لله ملك السماوات والأرض يخلق ما يشاء.
Ọlọ́run ní tó wù mí ni mò ń dá. Bọ́bá ìṣe wù mí ni wọ́n dá.
الله أكبر.
Bó ṣe wù aráyé àti bí ó ṣe dùn máráyé nú lọ́lọ́run dá Ibrahim.
الله أكبر.
Ọlọ́run ó wu Ọlọ́run ó dá bẹ́ẹ̀.
الله أكبر.
Ńgbà tó dá tán, Ibrahim fúnra ẹ̀ wá rí rẹ̀, ó rí pé ó dá òun dáa.
الله أكبر. يخلق ما يشاء.
Ọdún òpònú ó sì dá ẹni tọ́lọ́run dá pé.
يخلق ما يشاء.
Tó burẹ́ wà ń bẹ̀. N tó wù ú sí.
يخلق ما يشاء.
Ọlọ́run tó dá Ibrahim dáadáa báyìí, abẹ́lọ́run má jẹ́ ó máa padà sí burú o.
Àmín.
Má jẹ́ kó máa padà sí burú o.
Àmín.
Má jẹ́ kó máa padà sí burú o.
Àmín.
Àwọn èèyàn ń ròyìn kan lẹ́ẹ̀kan. Ìròyìn yẹn èmi náà tún wá tún rí àmì. Níjọ́ tí Aláàfin ṣe ọdún mélòó ló lóhun ṣe níjọ́ náà? 80 ọdún òní Aláàfin lóhun ṣe. Àwa lọ sọ́yọ́. Àwa dé, mo rò pé bóyá mo ti mi tí ṣe wá sí.
Ojú wá sí.
Wọ́n wá ń pe àwọn èèyàn jáde, wọ́n máa wá sọ̀rọ̀. Wọ́n wá pe Ibrahim Chatta pé ó lòun lọ́rọ̀ tó ń fẹ́ sọ. Lọ bá bẹ̀rẹ̀ bí ẹni sùn jálá, bí ẹni pẹ́sà.
Ẹ̀sà. Ǹlẹ́ o.
Mo wá tún béèrè lọ́wọ́ àwọn tí mo jókòó sí pé ẹ dákun, ẹ mọ̀ pé mò ń dà yín láàmú ẹ̀yin tá a jọ jókòó. Ṣé Ibrahim Chatta tí ẹ náà ní sọ̀rọ̀ ẹ̀ wọ́n lónìí?
Tápà kẹ́ Ṣé tápà kẹ́ pé ni?
Mo ní ẹ
Tápà.
mo ní ẹbí tápà rí nǹkan náà pè.
Tápà ń sùn jálá. Lillahi mulku samawati wal ardi.
Yakhluqu man yasha.
Yakhluqu ma yasha.
Bàbá ń lọ níbi yakhluqu man yasha, ilẹ̀ oṣù yahabu liman yasha.
Yahabu liman yasha'u inatha.
Ọlọ́run ní mo tún wá máa tààyàn lọ́rẹ ọmọ. Èwo ló lóun kọ́kọ́ fún yẹn mẹ́?
Inatha.
Masha Allah. Nígbà tí ọba tún lẹ́lẹ́kejì ń kọ́.
ويهب لمن يشاء ذكورا.
Ọlọ́run lẹ́mi ni mò ń fún èèyàn ní ọmọ. Bọ́ bá wù mí máa fún lóbìnrin lákọ̀ọ́kọ́.
ويهب لمن يشاء ذكورا.
Bọ́ bá ìdí ẹ̀kejì máa tún fún lọ́kùnrin.
أو يزوجه ذكرانا وإناثا.
Àwọn bàbá wa ń jọ wọn a máa analyze ẹ̀, wọ́n máa ń ṣàlàyé, wọ́n máa ń fún wa ní bayan nípa ẹ̀ pé Ọlọ́run tó ní yahabu liman yasha'u ìnáṣán.
Ìnáṣà. Ó fàjà nábì kan ni.
A ó fi jànábì kan ní ànábì Ṣuaib.
Bàbá àwọn obìnrin.
Òun lọ́lọ́run lòun fi gbogbo ẹni tó bá bí obìnrin tó ẹgbẹ́ kí obìnrin ló bí.
Abigail nu.
Aha.
Alhaji Abigail. Yahabu liman yasha'u inatha.
Wa yahabu liman yasha'u dhukura.
Wa yahabu liman yasha'u dhukura.
Aw yuzawwijuhum dhukranan.
Aw yuzawwijuhum dhukrana wa inatha.
Ẹni a fún lọ́kùnrin, tá a fún lóbìnrin, tó wù wá la fún.
Àfúnni mẹ́rin bọ́kùnrin lásán ànábì kan lè jọ.
Wọ́n bá wá ń bí ọkùnrin táwọn èèyàn wá ń kan sára sí ọ̀pẹ́, àwọn Yorùbá wọn a máa ṣàpọ́nlé ara wọn. Wọ́n máa bá gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n sọ̀rọ̀ àwọn ògìdán.
Wọn ní bí ògìdán bí ògìdán.
Ògìdán. Ògìdán láàmọ̀ fíìmù ni.
Lákọlákọ lògìdán. Ṣé wọ́n wá lọ sí? Ṣé ń gbọ́ Ọlọ́run pa àtọ̀ méjèèjì papọ̀ ọwà ń bẹ̀ gbà náà ni?
Àbí mélòó látọ̀ ààrẹ tó lọ́kùnrin ni ó dì.
Àwa fún ọlọ́kùnrin, a fún ọlọ́bìnrin.
Yuzawwijuhu dhukrana wa inatha.
Ọlọ́run lémi Ọlọ́run máa tún máa wá papọ̀ sínú àpò ìbímọ kan náà.
Ànábì kan náà tún nù.
Àbí?
Ádámọ̀ àtàrí Muhammad ó bọ́kùnrin.
Àwọn tá a fún ní gbogbo ọmọ nu, a fún ọlọ́kùnrin, a fún Ádámà bímọ, àbípọ̀ ọmọ kìí sábà sí láárí ń bẹ̀.
Náà
Ọ̀pọ̀ ọmọ
tọ̀.
gbogbo tó ọba àti tó tọrọ ń bí àti tó tọrọ lọ́lọ́run ó fún ọ. Ọba ti lè bímọ pọ̀.
Ọlọ́run afẹ́lẹ́ omi landlord yóò tó fún security.
Ádámà bímọ. Àwa wù kúnlẹ̀ nígbà ogún. Ó fi bí 40 ọmọ.
Gbogbo 40 ọmọ tó bí ọ̀hún ọ̀kan kan ò wúlò bẹ́ẹ̀, ẹyọ kan tó bí gbẹ̀yìn náà lọ́mọ.
Allahu Akbar.
Ó bí máa jọ wá ṣe bí nǹkan gidi kan ni.
Ìwọ́n ń ṣe báyìí pé wọ́n làkọ́ bí.
Wọ́n á ń sọ pé òní ọ̀ndọ̀ àwọn tí àwọn kiri yóò ní ẹ̀ ń ṣe yẹn.
Àkọ́bí wọn bí ń pín kádàrá ni. يزوجه ذكرانا وإناثا.
Tí Ọlọ́run ṣe fún Ibrahim lénìí kò ní jáse mọ́ o.
Àmín.
Yóò sì lálùbáríkà.
Àmín.
Ọgbọ́n bí Ọlọ́run wá sọ̀rọ̀ dé, ọwá ní wáyé jáde mọ́ yẹ̀ṣẹ́ wà kí mọ̀.
Àkímá.
Tó bá wù mí, tó bá wù èmi Ọlọ́run, tó bá wù mí, torí kò sí nǹkan tí ọ̀wọ́ Ọlọ́run. Gbogbo tí ń bà wọ́n nú jẹ́ tó ń sunkún sí, ó wù Ọlọ́run ni, ó wù ni, ó wù àrà lọ ń dá lójú ara rẹ̀.
La yus'alu amma yaf'al.
Ọmọ wa ọmọ sọ pé ṣé eléyìí náà dá Ọlọ́run tẹ́rù eléyìí náà dá.
Bí mo ti mí sìn ọ́ tó,
Èwo ní ọ̀dá? Èwo ní ọ̀dá?
mẹ́tò sìn ọmọ
Èwo ní ọ̀dá? Ẹ̀hẹ́n.
lọ́nà Èkìtì.
Mọ́tò pa ọmọ kan làwọn èèyàn tí wọ́n wà mẹ́.
Àwa sì ń tíráfù lọ.
Àwọn èèyàn tí wọ́n wá ń lọ wo ibi tí mọ́tò ti kọlù tó ti pa ní ara lẹ́yìn bá ìyá.
Olódùmarè, ọ̀nìyàn bí ó dára yéye bí iye, ọmọ mọ́tò ẹ̀ là lọ ọmọlẹ̀ lùbí mẹ́tò sìn ọmọ.
Ìyá lọ́wọ́ náwó sọ́sọ́ pé mi nítòsí ọmọ.
Mẹ́tò sìn ọmọ fọlọ́hún.
Wọ́n yẹ jẹ́ àlùmọ́ yẹn ṣe àwọn àkì.
ويجعل من يشاء عقيما.
Ọba tí ọ̀yà ọlágàn ń tá a fi wá nù o. Ọba tí ọ̀yà ọlágàn tí wọ́n sọ pé à ọmọ wa sọ pé ọmọ àti fẹ́yàwó náà ọmọ pẹ́ díẹ̀.
Star ní òkun lọ.
Kọ́ fẹ́ àkọ́kọ́ ẹlòmíì. Mo rí ẹni tó fẹ́yàwó títí. Ó fẹ́ ìyàwó títí lóríṣiríṣi. Kò sí ìyàwó èyí tó kéré kó tó kú nílé rẹ̀ lọ́lọ́dún 5.
Ó lóun fẹ́ mọ babaláwo.
Ó sì wá fẹ́ wọn bẹ́ẹ̀ náà nǹkan kan ò torí ẹ̀ jáde. Hájì Ibrahim, abọ́ ọdúpẹ́ o, abọ́ ọdúpẹ́ o, abọ́ ọdúpẹ́ ẹyọ kan lè tó bí yìí, gbọ́ ọba tún bí ní mẹ́ta.
Star òkun ọmọ bíbí o. Kí ni ó ṣe ó gbé?
Yóò máa jẹ́ ọkùnrin méjì obìnrin kan.
Insha Allah.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ẹ sàmì, ìyàwó rẹ̀ ọ̀sàmì.
Àbí kó kú lọ́kùnrin mẹ́tẹ̀ẹ̀ta.
Àní kó bí mẹ́ta. Wọ́n yẹ jẹ́ àlùmọ́ yẹn ṣáwà kì í.
ويجعل من يشاء عقيما.
Ọlọ́ni innahu alimun qadir.
إنه عليم قدير.
Ọlọ́run lémi ní qadiru ala kulli shay. Mo lágbára àti ṣe gbogbo nǹkan. Mo sì nímọ̀ tí mò ń ṣe. Mo ṣe kankan kí n wá máa rìgírẹ́tì pé bó mo ṣe ṣe èmi Ọlọ́run kọ́.
Ọba tí ó fún káfìrí mẹ́fà.
Ó lè má ṣe déédé lọ́dọ̀ tí yín, déédé ní lọ́dọ̀ tèmi.
Kò ní fún màmú lẹ́yọ kan.
Ẹwọ́n tí ń ṣẹlẹ̀ nísìnyí. Ó ní bẹ́ẹ̀ ń bá ń wá ìmọ̀, ẹ wá ìmọ̀ náà kódà bó bá jẹ́ pé China lẹ́ẹ̀ lọ tẹ́ fi rí mọ̀.
Ọ̀rọ̀ ká lè ṣe.
China èé ṣèlú ayé ìsìn. Wọn ò irú tó sì ṣẹlẹ̀ yìí wọn ò rírú ẹ̀ rí.
Ọlọ́run fara hàn wọ́n.
Ọlọ́run farahàn wọ́n. Gbogbo tá ń lò yìí pátá, gbogbo tá ń lò àti iná gbogbo gílọ̀bù tá tàn wọ̀nyí, China ni.
Máìkì Ṣáínà ni.
Tèèdè Maka, tèèdè Amẹ́ríkà, Amẹ́ríkà ò ṣe kankan. Gbogbo tá ń lò yìí China ló ní.
Kódà bàtà Ṣáínà là ń wọ̀.
Ẹ wá jẹ́ àwòwò àwọn nírú àdánwò wa kàn. Nítorí pé wọn kò sì sí ń tọ́fà ju pé ńgbà tí wọ́n ṣe gbogbo nǹkan tí wọ́n rí pé nǹkan àwọn lọ́kárí ayé wọn ọ̀dọ́lọ́hun màmá. Ọlọ́run ni wọ́n fara hàn yín.
Nídìí ẹ̀ mọ̀.
Wọ́n fi atẹ́gùn wá fún yín. Ó sì fi atẹ́gùn wá.
Wọ́n tún wá fi tí wọ́n kó bá wà yòókù. Ọkà lè lọ múra nísìn.
Àwọn ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń pe kálímọ́tù sàádà sí lẹ́nu àṣìádù aláìláha ìlà aláhù wá àṣìádù anna Muhammada abuduhu wa rasuluhu. China ní ẹ̀ṣẹ̀ṣẹ̀ wá ń wí yẹn sí lẹ́nu.
Àbí?
Bí a bá ti wá wí nísìn tí a bá fò ókè wá ní àdúrà ti gbà kò sárùn yẹn lára wọn mọ́.
Aláàjì Rasidi Saudi bí kòrónà ló sún wọn mọ́ bí. Wọ́n lè padà lé láti.
Wáyé jẹ́ àlùmọ́ yẹn ṣáà kì í mọ́.
ويجعل من يشاء عقيما.
Ọlọ́run lémi Ọlọ́run jẹ́ ń bá wù mí máa yà lágàn oṣó olé kan kọ́ ní í ṣe é.
حكيما حكيما.
Ń ṣe èèyàn sí ẹ lè kó sókan ní sẹni tí ò bí ma àwọn àjẹ́ àdúgbò rárá. Ẹ má ṣe irú eré bẹ́ẹ̀ mọ́ o. Wáyé jẹ́ alùmọ̀ yá ṣááwó akíma.
Akíma.
Ọlọ́run lẹ́ni ọba wù mọ́ máa yà lágàn, èmi ni wọ́n yà lágàn fúnra mi.
Àga factory fitted.
Àgàn kan wá látọ̀dọ̀ ẹnìkan. Oṣó kan ò lè mú ọmọ tí ń bọ̀ ọ́lẹ̀ yọ ọmọ wá sáyé. Àjẹ́ kan ò lè mú ọmọ tí ń bọ̀ sílẹ̀. Ó níbi oṣó ńlá lágbára dé, ó sì níbi àjẹ́ náà lágbára dé.
Agbára Ọlọ́run á ju gbogbo ẹ̀ lọ.
Àwọn tẹ́ ẹ̀sìn pé lájẹ́ yìí náà, àwọn gan fúnra ara wọn, wọ́n ti fara ara lẹ̀ lọ fọ́lọ́run kí wọ́n tó wá lò sí ọwọ́ wọn.
Wọ́n tó wá location.
Ìwọ tó tiẹ̀ wá pé Ọlọ́run rárá, tó tiẹ̀ bẹ́ ọ̀bẹ́ ọkàn sùn lálẹ́ ni ó sùn, ó sì sùn náà ó falala, ó sì jí láàárọ̀, wọ́n sì máa jí ọ láago 8 lọ́wọ́ àárọ̀ gbórí kan sẹ́nu.
Sẹ̀rí.
Allahu Akbar.
Yà ló lọ kà á. Sẹ̀rí.
Wọ́n yẹ jẹ́ alùmọ̀ yasha'u akima.
ويجعل من يشاء عقيما.
Ibrahim Chatta abọ́dún pẹ́pọ́lọ̀wọ̀n ìyàwó lágàn tó gbé adé bínú, ọmọ ló gbé adé bí ibẹ̀ náà lóore mọ́. Yọ́ sọ ló kọ́ rí o.
علموا أولادكم إسلامكم
Masha Allah.
ليقيموا بعدكم آثاركم.
Eré orí ìtàgé tẹ̀sí, eré ni wọ́n ń pè ní, kìí ṣeré. Wàláhì eré eré lọ́pọ̀lọpọ̀ máa ń pè ó, kìí sì ṣeré fa.
Ní tẹ́yìn kọ́lé inú ẹ̀.
Kìí ṣeré o. Ọ̀rọ̀ àti ẹ̀kọ́ lẹ́kọ́ kìí ṣeré. Nígbà tó bá yẹ wọnú làákàyè rẹ ló tó máa sọ kí ní yé máa ti eré fa.
Yóò máa ṣeré.
Ó wò wọnú làákàyè tó wò tí ẹnìkan ń ṣe yẹn, ó padà wá lọ jókòó, ìwọ náà fẹ̀yìntì, ó dá nìkan jókòó máa rò ó. Kíní tí wọ́n ṣe lọ báyìí, tí lágbájá ṣe báyìí, tí lágbájá ṣe báyìí, gbogbo èèyàn ní rẹ́rìn, kíní yé máa ṣeré fa.
Ní tẹ́yìn ṣe ló ti bì táwọn kan sunkún gbà wọ́n wọlé. Ẹ wá léré.
Eré kọ́ lẹ̀ ń ṣe o. N tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé iṣẹ́ tó lọ yàn yín nù.
Ẹ jíṣẹ́ dáadáa.
Inna sa'yakum lasa.
Làṣàtà.
Iṣẹ́ tó lọ yàn yín nù o. Iṣẹ́ tó lọ yàn yín òun nìyẹn.
Abá Aláàjì Ibrahim dúpẹ́ wọn àmọ́ ọ̀fọ̀ ju Kùránì lọ.
Àájì wa Wálé
Akóredé Òkúnnù.
Òkúnnù.
Bàbá dáadáa.
Ẹbẹ́ bá rí gbà míì tí bá ń kóhun ṣe tí wọ́n ń ṣe wọn, ẹ sá máa rẹ́rìn nígbà sẹ́ni mọ́ ma wá kọ́ yìí ni.
Àbí?
Sẹ́ni tí mo ma wá kọ́ yìí ni. Ẹ wá rẹ́ni ẹgbẹ̀ lájánẹ́sì rẹ̀.
Mọ̀nsúrù.
Àwọn àtakò rẹ́gẹ́dẹ́.
Mọ̀nsúrù.
Àtakò rẹ́gẹ́dẹ́ ni. So ọjọ́ aré ni ìgbésí ayé táwọn ẹnìkan ń lò nìyẹn. Wọ́n lè má sí mbẹ̀.
Mo ti kọ́ bẹ́ẹ̀.
Wọ́n fi yí ọ nìyẹn pé wọ́n ń lo ìgbésí ayé lọ́nà báyìí náà. Ìwọ lọ jáde kó rí. Abẹ́ Ọlọ́run gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ ṣe jábí ìdùnnú o, ẹ ṣe jábí ayọ̀ o, ẹ ní tẹ̀rí o, ẹ sì ní parẹ́máyé lára.
Àmín. Àmín.
Wala la hawla wala quwwata illa billah.
Illa billahi al-azim.
Wọ́n tọrọ fún gbogbo àwọn àfáà, Ọlọ́run mọ́sà bá wa ṣàánú wọn.
Ẹ̀fọ́ ọlọ́mọ ọmọ yìí.
Ọlọ́run mọ́sà ṣàánú wa.
Inshallah.
Orúkọ ọmọ sẹ̀mẹ́yìnà. Ọlọ́run kó jẹ́ kọ́ ọmọ náà ní àlùbáríkà.
Àlùbáríkà la tọrọ fún ajáwá òkú gbáyé pẹ́. Àlùbáríkà la tọrọ fún ajáwá òkú gbáyé pẹ́. Ọmọ tápá lè pé ọmọ forúlọ dáná kúlíkúlí. Òbí ará ìlú odò olóòrè ọmọ aláró tìmìnì júniẹ̀sì yàlẹ̀yàlẹ̀ tó fẹ́ yán tápá sinmi akátá ijó tápá wọlé jó ọ̀wẹ́ tápá wọlé gbà tó bá dìbínú tápá ara mi ò ní sílé òkú tápá wọ́n sọ̀rọ̀ sí òye tápá wọ́n dùn yùngbà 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 wọn kì í sí tápá nínú kúlẹ̀ òró ni wọ́n sì tápà kúmi kẹsẹ̀ tápà tápà èjì lọ́nà bàbá alẹ́ ní kí n látọ̀ fún ajáwá òkú gbáyé pẹ́ o àmín.
Adúpẹ́ lọ́wọ́ àpọ́nlé o.
Masha Allah.
Fún àwa kọ́lọ̀nkọ́ wọlá Nábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo wa pátá tá a wà láyé lónìí, ara àwa náà láti jáde.
Ọlọ́run kọ́ wá wọlá àwa àtijọ́ ohun tó lálùbáríkà tí gbogbo wa fi wá ń jọ ọmọ rẹ̀. Ọmọ wa yìí náà jẹ́ ọ́ lálùbáríkà. Ọmọ yìí jẹ́ ọ́ lálùbáríkà. Inú ilé làbí sí jẹ́ ọkọ́lé láyé. À ń mọ̀ báyìí jẹ́ ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run kọ́ wá ṣe lọ́mọ gbogbo wa. Kọ́ má ṣe lọ́mọ bàbá ẹnìkan, kọ́ má ṣe lọ́mọ ìyá ẹnìkan, kọ́ má ṣe lọ́mọ ẹbí wọn nìkan, kó ṣe lọ́mọ gbogbo wa. Nítorí pé Ibrahim Chatta fúnra rẹ̀ ọmọ gbogbo wa ni. Ọmọ gbogbo bọ́lọ̀ tí wá ṣe tiẹ̀ yìí náà kó ṣe tàwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ á ṣe Suratul Fatiha. Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin.
Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim.
Ghayril
maghdubi alayhim waladdallin. Àmín. Àmín.
Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Gbogbo ẹ̀yin àfáà wa dáadáa tọ́lọ̀ ti fún yín ò ní bàjẹ́ o.
Àmín.
Àárín gbogbo wa pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní jọ́ dàrú.
Àṣẹ Alfulani.
Ọlá Nàbí wa Muhammad. Alfulani, Ọlọ́run ṣàánú rẹ̀. Ọlọ́run ṣàánú rẹ̀. Ọlọ́run ṣàánú rẹ̀. Tán lọ́dọ̀ tiẹ̀ rí.
Ọlọ́run má jẹ́ ó tán.
Oyè tán.
Oyè ò gbọ́dọ̀ tán.
Oyè lòun náà.
Oyè tán lẹ̀ oyè ni.
Ọlọ́run wọlá Nàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn tẹ́ ń rí ìdíjoyè náà, Ọlọ́run má tú àárín yín ká o.
Àmín.
Ọlọ́run má yà yín o.
Ọlọ́run má jẹ́ àwọn ọkọ̀ oyè ní alọ́.
Ọlọ́run má yà yín o.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Ọmọ oyè.
Àánú Ọlọ́run, Ọlọ́run má ṣàjọ wọn bá gbogbo wa gbé.
Àmín.
Ọlá ṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ wàá ṣèrànlọ́wọ́ kan fún mi nísìn kí n tó dìde. Ẹ ṣèrànlọ́wọ́ náà ní ti lillahi wa rasuluhu.
Wa rasuluhu.
Mo sì mọ̀ pé ẹ ṣe. Mo mọ̀ pé ẹ ṣe. Ẹ dákun. Ńjọ́ tá a bá bímọ, a dúpẹ́ fọ́lọ́run.
A máa dúpẹ́ tá a bá bímọ.
Ńjọ́ tá a bá ń kómọ jáde,
A tún dúpẹ́. Ẹ ṣé púpọ̀.
Masha Allah, Masha Allah.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Allah yubarik fikum.
Èyí tá a wá ṣe nísìn, mo fẹ́ jẹ́ àdùn yọ ọmọ nú lọ lé.
Náà. Ẹ jẹ́ á dùn ìyá ọmọ nínú lọlé.
Ẹ jẹ́ ká dùn nú lọ lé.
Ká dùn ìyá ọmọ nínú ètò tó kàn nù.
Gbogbo tó ní kálukú bá tó bá ní lọ́wọ́ wá fi dùn yọ ọmọ nínú lọ lé.
Gbogbo tó bá ní wá fi dùn ìyá ọmọ.
Inú rẹ̀ dùn lónìí, dákun má bànújẹ́ láéláé.
Má ba ìyá ọmọ inú jẹ́ Ọlọ́run.
Ó yá oníkálukú wa.
Gbogbo wa pátá ní ká débẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo wa ní ká débẹ̀.
Gbogbo ẹni bá mọ́wọ́ kò lé.
Gbogbo wa ní ká débẹ̀.
O gbọ́dọ̀ débẹ̀.
Gbogbo wa ní ká débẹ̀. Gbogbo wa ò ní ká débẹ̀.
Alhaji Mansur náà kówó wa. Ó pọ̀ débi pé.
Allahu Akbar, Allahu Akbar. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá mi dùn ìyá ọmọ nínú kínú rẹ̀ ọdún lọ lé. Kọ́ máa wá mọ̀ pé ńjọ́ tá a bí àwa, ńjọ́ tá ń kó àwa jáde, wọ́n dùn mí nú ńjọ́ náà.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ bá wa pọ̀ mẹ́.
Aha. Allahu Akbar. Allahu Akbar. Aha.
لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Wọ́n ní àmín wa mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. Ajíwá fátà àwọn làwọn fẹ́ wí kankan níwájú bàbá káwọn tó.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo àwọn bàbá bàbá tó wà níkàlẹ̀. Ah, Alhamdulillah. Ọdún kan mo ń gbé ìjọba bá dé àgbà yẹn. Yàṣẹ. Lọ́jọ́ Wo bàbá ní sáré ìgànnà. Àwọn àsìkò àwọn tí bàbá máa ń ṣe wá sí tó máa ń pọ̀ gan. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọjọ́ tí àpọ́nlé ànábì wa pè mí, mo wá ya fọ́tò lẹ́gbẹ̀ẹ́ bàbá. Mo wá sáré lọ post ẹ̀ nítorí pé mo rántí ibi tí bàbá wà síbi tí mo wà ní ìrọ́rùn mi jáde báyìí. Wàláhì tàláhì sọ́wọ́láhì la ilaha illa huwa. Mo wá rí pé Ọlọ́run ṣoore fún mi púpọ̀, wàláhì aláàzìm. Ah, ní gbogbo ìgbésí ayé mi lẹ́yìn Ọlọ́run, Rasulullahi sallallahu alaihi wasallam, àwọn òbí méjèèjì tó bí mi, ẹnìkan kò tóbi wájú mi ju ẹ̀yin lọ. Wàláhì aláàzìm. Àwọn àfa Ọlọ́run, bàbá Ọlọ́run jẹ́ àrí pẹ́ o. Mo mọ lóore, mo dúpẹ́ fún yín. Ẹ àfa mi Sheikh Ahmed Aláwìyé, Ọlọ́run jẹ́ rí pẹ́ o. Àfa mi Almustajab, àfa mi Alfulani, gbogbo àwọn àfa tó wà ń kalẹ̀, mo dúpẹ́ fún yín o. Ọlọ́run bá ń ṣàpọ́nlé yín padà. Then all of my friends here, nítorí pé I didn't tell anybody to come. A fẹ́ ṣe ní inú compound wa tẹ́lẹ̀ ni. But gbogbo wọn, look at them. God bless all of you. Thank you very much. Ọlọ́run bá aláàánú yóò bá san ẹlẹ́sìn rẹ̀. Yóò bá san ẹlẹ́sìn rẹ̀. Bàbá iṣẹ́ wọn. Sáwọn àlekún àti ọ̀rọ̀.
Rọ́bànà ló kù. Rọ́bànà, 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 rọ́bànà. اللهم صل الدنيا في أعيننا أو الله كافي كسب بنو وعظم جلالك في قلوبنا ووفقنا لمرضاتك وأمتنا على دينك وطاعتك يا الله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي.
Orúkọ tèmi ni Alhaji Ahmed Aláwìyé Ọmọjọmọlọ. Mo jẹ́ àáfà fún àáfà Ibrahim Chatta. Ọ̀dọ̀ mi ni ó ti kéwú. Láti ilẹ̀ wá ńlọ́lọ́run ti ṣe ní àkàndá ẹ̀dá, olóríire èèyàn, ó dẹ̀ jẹ́ ọlọ́rẹ, ó sì jẹ́ tó láàánú àwọn èèyàn, ó máa ń ṣe dáadáa, ó fẹ́ràn Ọlọ́run, fẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì kó ẹbí mọ́ra, ó fẹ́ràn gbogbo ẹ̀dá, torí àwọn èèyàn, gbogbo èèyàn fẹ́ràn rẹ̀, òun náà wá fẹ́ràn wọn jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́n kó má ba oore rẹ̀ jẹ́, kó bá ṣàlékún dáadáa fún un.
Mo dúpẹ́ nítorí pé a bímọ yìí pẹ̀lú alóyún rẹ̀ pẹ̀lú bisimilahi, a ìsọ̀kalẹ̀ pẹ̀lú alhamdulilayi, kọ́lọ́mọṣẹ́ àgbọ̀pẹ̀ wa. Mo jẹ́ àbúrò sí bàbá ọlọ́mọ Ibrahim Chatta. Kọ́lọ́ọ̀bá kó fi tó fìdùnnú rẹ̀ kó wa jọ, kó má fi ìbànújẹ́ rẹ̀ tú wa ká, kó jẹ́ kí ọlá rẹ̀ kó mọ̀ gbòòrò sí i. Iwájú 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 ni ọ̀pẹ́ ibi tí mọ́rẹ́ sí, kábúrú mọ̀ dé bá láéláé. Ó ti ń da, kò ní da mọ́, kọ́lọ́mọ́ fi kọ́rọ̀ rẹ̀ fún un. Mo tọrọ, mo tún fi òbí wa méjèèjì tàtàrà wọn jáde, mo tún fi bí Ọlọ́run nítọjọ́ tòní. Bí ó ṣe dáa, bó ṣe mọ, bó ṣe tó fún wọn, kọ́lọ́mọ́sàjó dáa jù bẹ́ẹ̀ lọ fún wa. Pẹ̀lú ògo ọlọ́mọ tá a tún wá kó lọ́jọ́ tòní, kọ́lọ́mọ́sàjó lálùbáríkà, kó mọ̀ á ṣe ní oore díẹ̀ mi pin fún Ọlọ́run. Gbogbo àwọn tó wá bá wa ṣe ìkómọjáde yìí pátápátá, àpadà sílé wọn kó mọ̀ jásábùrù fún kálukú. Àní tó wá láti Èkó, ní tó wá láti Àbújá, ní láti Ìbàdàn, láti gbogbo ibi tí kálukú ti wò kó wá, àpadà sílé wọn kó mọ̀ jáburú fún kálukú. Kọ́lọ́mọ́sàjà balẹ̀ dáadáa, àlùbáríkà nàbì sallallahu alaihi wasallam.
Ikú kì í pa kíre, àrùn kì í ṣe kínú. Àwọn méjèèjì wọn pàdé lẹ́sẹ̀ kan ògbèjì kíre gbadé lọ́wọ́ ajá kílà ń bẹ̀ wú àkílà dé òjìyẹn kan. Àwọn bàbá mi tukọ̀ dé sàlẹ̀ kòkò ìpè olóòrùn ní yẹn bẹ́ẹ̀. Dókítà Bísọ́lá Johnson gbọ́dọ̀ kú ikú kíkú kan bí kò ṣe kó iye torí ẹ̀bí rẹ̀ kọ́.
Orúkọ mi ni Ọlásùnkànmí Àkànní Olóhùnyọ̀. Mo wà níbí báyìí torí Ibrahim Abiodun ọmọ Chatta fún ayẹyẹ ìkómọ tí à ń ṣe ní ọjọ́ ti tòní. Ibrahim Chatta jẹ́ èèyàn kan pàtàkì tí ó ti contribute sí life mi, tó ṣe wípé wọn ò lè mọ ṣe nǹkan kí n máa wà níbẹ̀. Mo dẹ̀ gbàládùra wípé iṣu ọmọ á jiná fún ọ jẹ. Ọmọ náà á tó lórúkọ ẹ̀, á dàgbà, á darúgbó, á tó ń tẹ́gbẹ́ ń ṣe lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.